Ṣẹlẹ̀ o, ara gómìnà Akérèdọ́lù ìpínlẹ̀ Ondo ò yá gidi o. Ara gómìnà ìpínlẹ̀ Ondo ò yá. Kódà ibi ọ̀rọ̀ dé dúró, ó ti gbọ́pàá àṣẹ ìpínlẹ̀ Ondo lé igbákejì gómìnà lọ́wọ́. Wọ́n ní gómìnà fẹ́ lọ̀lú èbó, ó fẹ́ lọ gba ìtọ́jú tó péye, pé tẹ́ bá sì wò ó, ti tó bí ijọ́ 3 tẹnu ti ń kun gómìnà Akérèdọ́lù, pára rẹ̀ ò yá. Ẹ wá wò ó, kí ló ṣẹlẹ̀ gangan? Kí ló fà á tẹ́ ẹ gbé àṣẹ ìjọba ìpínlẹ̀ Ondo lé igbákejì lọ́wọ́? Ẹ jẹ́ ń yànnàná fún wa o. Ẹ wò ó, kọ́lọ́n kó mọ́ sọ wa ní o bó ṣe ń lọ. Ìròyìn kan tó léde báyìí tó jẹ́ pé ó ti káàkiri gbogbo ayé, òun la ti gbọ́ wípé gómìnà ìpínlẹ̀ Ondo ó ti fi lẹ́tà ránṣẹ́ o sí ilé ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Ondo wípé òun fẹ́ gba ìsinmi o, pé òun fẹ́ lọ sílùú òkèrè. Tẹ́ ẹ̀ bá sì gbàgbé, ó ti tó bí ijọ́ 3 tọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn ti ń fẹnu kùn ún. Sahara Reporters gbé, gbogbo ìwé ìròyìn pátá ló gbé wípé ara gómìnà Akérédolú, pé ara rẹ̀ ò yá gidi, ó yẹ kó ti gbéjọba lẹ̀ fún èyí tó jẹ́ gbákejì, kó lọ kó mọ bí ó ṣe tọ́jú ara ẹ̀. Ṣùgbọ́n níbi ọ̀rọ̀ dé dúró báyìí, tẹ́ ẹ bá rí láìpẹ́ yìí, ẹ rí i pé gómìnà Akérédolú tìpínlẹ̀ Ondo ó jáde ta níbi tá a ti rí wípé bàbá ọ̀hún ó rù gidi gan-an ni, wípé tòótọ́ láìsàn ń ṣe. Ṣùgbọ́n bí ọ̀rọ̀ dé dúró lónìí, wọ́n ní gómìnà Akérédolú ó ti fi lẹ́tà, ó ti kọ ránṣẹ́ o sí ilé ìgbìmọ̀ asòfin ní ìpínlẹ̀ Ondo wípé òun fẹ́ lọ sílùú òkèrè láti lọ gba àlàáfíà. Bákàtí ẹ̀ ni wọ́n sì kọ́ bẹ̀, wọ́n ní òun fẹ́ gba líìfù ní o, medical leave, wípé òun sì ti gbé, ó ti kọ̀wé wípé káwọn ilé ìgbìmọ̀ asòfin kí wọ́n lè mọ̀ pé ara òun ò yá, òun fẹ́ lọ gba ètò ìlera tó péye nílùú òkè òkun. Kọ́lọ́hún, tẹ́ ẹ bá rí gómìnà Akérédolú, ó nílò àdúrà gidigidi ni o. Kódà ìwé ìròyìn Sahara Reporters ó sọ ọ́, ó níṣẹ́ rí ẹ̀, wọ́n kàn ń bu Akérédolú, ó ní wọ́n ń bò mọ́lé látijọ́ yìí ni torí pé kò fẹ́ gbágbára lẹ̀. Ó ní àìsàn tí ń sa Akérédolú kì í ṣàìsàn kékeré o. Ó ní ṣùgbọ́n n tó yẹ kó ti gbágbára lẹ̀ pé kò gbé lẹ̀. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́ yìí báyìí, gómìnà ti kọ̀wé wípé òun fẹ́ lọ sílùú òkèrè láti gba medical leave. Kọ́lọ́hún ọba kó mọ́ ọ sọ wa ni o. Oríṣiríṣi ọ̀rọ̀ làwọn èèyàn tí wọ́n ń sọ, oríṣiríṣi èrò làwọn èèyàn ti ń fi lélẹ̀. Kódà nínú lẹ́tà tí gómìnà Akérédolú tó kọ ránṣẹ́ sí ilé ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Ondo, gómìnà Akérédolú ó kọ ọ́ bẹ̀ wípé òun fẹ́ gba ọjọ́ 21, ìyẹn 21 leave for medical treatment nílùú èbó. Bó ṣe wà nù lẹ́tà yẹn òun náà nìyẹn o. Ẹ wò ó, gómìnà Akérédolú ó nílò àdúrà o. Ó sì ti gbé ọ̀pá àṣẹ ìpínlẹ̀ Ondo, ó ti gbélé igbákejì rẹ̀ lọ́wọ́, ìyẹn deputy governor Lucky Ayédatiwa, wípé kó mọ áàtì, kó mọ ṣe bí gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Ondo. Kódà ẹni tó jẹ́ agbẹnusọ lẹ́gbìmọ̀ asòfin ìpínlẹ̀ Ondo, àwọn náà fi wọ́n kọ̀ǹfàmù ọ̀rọ̀ ọ̀hún pé tòótọ́ ni o. Ṣé gbogbo ohun tí Sahara àti gbogbo àwọn èèyàn wá ń gbé látijọ́ yìí sódòótọ́ báyìí àbí òdòótọ́? Gómìnà Akérédolú ó nílò àdúrà o, ó ti lọ. Wọ́n lára gómìnà ò yá gidigidi gan ni. Kódà ìwé ìròyìn Sahara Reporters sọ, ó ní ilé rẹ̀ tó wà ń bàdàn ló déjúmọ́ látijọ́ yìí, ó níbẹ̀ ló wà. Sahara Reporters ló gbé tó kọ bẹ́ẹ̀. Ẹ wo ẹ̀yin èèyàn, mo ní ká fi tó yín létí ni kẹ́yìn náà mọ bó ṣe ń ṣẹlẹ̀. Ẹ wò, bẹ́yìn ò bá tí subscribe sórí YouTube channel wa, ẹ má gbàgbé ẹ subscribe sórí ẹ, kẹ́ ẹ sì tan notification bell yín lẹ̀ kẹ́ lè mọ́ gbádùn gbogbo àwọn news update tá a mọ̀ mú wá lóòrèkóòrè. Bó bá sì jórí Facebook náà ni, ẹ follow wa lórí Facebook, Araba TV náà ní níbẹ̀. Ẹ bẹ́ẹ̀ bá ti follow wa tán, ẹ notifications yín ẹ tàn án lẹ̀ kẹ́ bá lè mọ̀ lórí ọ̀fẹ́ kó mọ̀ notify yín lóòrèkóòrè tá a bá ti fi àwọn latest update míì sórí àwọn ìkànnì wa gbogbo wọ̀nyí. Ẹ báwọn míì bá tún ṣe ń tẹ̀ wá lọ́wọ́, á tún mọ̀ mú wá fún yín bó bá tún dìgbà míì. Ẹ ṣe ń tẹ̀ ń wò wá bó ṣe ń lọ.
Àràbà tẹlifíṣàn ní. Tẹlifíṣàn ni ó. Online TV tàráyé ń gbọ́. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Ẹ tún gbé kí n gbọ́.
Àràbà tẹlifíṣàn ní ó.
Wọ́n ń gbọ́ káàkiri.
Online TV.
Tàráyé ń gbọ́.
Online
Àràbà tẹlifíṣàn ní o. Online TV.
Online TV.
Táwọn ayé ń wò.
Àní bó jẹ́ ti ká pèdé àsìkò, bó jẹ́ ti kàkà ròyìn bó ṣe ń lọ o káàkiri àgbáyé. Ọ̀gá ni wọ́n o láwùjọ sọ̀rọ̀sọ̀rọ̀ kíkẹ́ olóbùrò
Kójọ tẹ́yẹkẹyẹ.
Àní nílùú London.
Wọ́n ń gbọ́ wa.
Àní lamẹ́ríkà o.
Wọ́n ń gbọ́ wa.
Ní gbogbo Yúróòpù pátá.
Wọ́n ń gbọ́ wa.
Ọmọ Yorùbá ní diaspora.
Wọ́n ń gbọ́ wa.
Ojú wa tó lé, ojú wa tó kó, ọjà tábà tún wá polówó
láráyé fẹ́ràn. Àràbà tẹlifíṣàn ní o. Online TV tàráyé ń gbọ́. Àràbà tẹlifíṣàn ní o. Online TV táwọn ayé ń wò.